Akínpé ẹ kálẹ́ o ní apá ibi tó jẹ́ pé alẹ́ ni. Kákínpé ẹ káàsán lápá ibi tó jọ̀sán. Kákínpé ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ pé àárọ̀ ni. Ẹnìkan béèrè pé ṣé a tún lè ráwọn tó máa wà láàárọ̀ by this time? Ẹ má bàjẹ́ kó yà yín lẹ́nu, àwọn kan máa wà tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tí máa wà ní àárọ̀ tiwọn o. Ìdí nìyẹn tá a fi sọ pé kẹ́ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, depend lórí àsìkò tó bá ká oníkálukú mọ́ níbi tó bá wà. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan rèé, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká tètè lọ máa jẹ́ iṣẹ́ tí àwọn èèyàn tí wọ́n ti rán wa. Ká tètè lọ ṣe àfihàn voice note tí wọ́n ti fi ṣọwọ́ sí wa. Ká má dára wa dúró, ká má gbára wa lásìkò, ká má wàrà ro lórí ètò, kẹ́ ẹ jẹ́ ká tọ́ tààrà sí nǹkan tá a fẹ́ ṣe gan.
Hello Alhaji, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, báwo ni o? Ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ ṣé o, àdúpẹ́ o. Ẹ Wùmí tó ní pé wọ́n fún un ní pressure, pressure ń lòun ló máa pa lágbára Ọlọ́run. Kò sí tó ní gbogbo àwọn fámìlì Mohbad pé wọ́n fún un ní pressure, kò sí gbogbo fámìlì Mohbad kankan tó fún un ní pressure. Òkú ọ̀run ló ń lé kiri, òkú ọ̀run. Àti pé bọ́ọ̀rọ̀ ṣe rìn, tọ̀rọ̀ ti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ti mọ̀ pé gbogbo àṣírí ló máa tú, pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé kò gba nonsense. Bó ṣe rí nìyẹn. Alhaji Quadri, máa báṣẹ́ rẹ lọ lórí ọ̀rọ̀ Mohbad, máa báṣẹ́ rẹ lọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, máa báṣẹ́ rẹ lọ lórí ọ̀rọ̀ Mohbad, máa báṣẹ́ rẹ lọ. Gbogbo àwa ẹbí QH Radio, ká máa báṣẹ́ wa lọ lórí ọ̀rọ̀ Mohbad, ká máa báṣẹ́ wa lọ. Iṣẹ́ wa máa tẹ́ wa lọ́rùn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa tẹ́ wa lọ́rùn. Alhaji Quadri, máa báṣẹ́ rẹ lọ. Wọn ò tí ì rí kankan, àti ya Mohbad àti Wùmí àti gbogbo wọn tó mọ̀ nímọ̀ ikú Mohbad, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní òkú Mohbad á lé wọn sáré kàbàkàbà ní. Olórí burúkú ìyá Mohbad yẹn, òpònú, òpònú, òbúnú. Gbogbo àgbáyé wọ́n pawọ́pọ̀ báyìí, wọ́n ní wọ́n fẹ́ mọ ọmọ irúkú tó pọ̀ mọ́ ẹ̀. Ó sọ kàtìkàtì, ó sọ jágbajàgba lẹ́nu. Kó lọ wo àrà tó fòkú Mohbad dá ní gbogbo àgbáyé. Òyìnbó, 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 ó ń kọrin Mohbad, ó ń jó sí, ó ń kọrin Mohbad, ó ń dárò ẹ̀, ó ń kọ. Wọ́n ṣeré Mohbad, wọ́n ṣe tíṣẹ̀tì Mohbad, wọ́n ṣe ṣéènì Mohbad, wọ́n ṣe bàtà Mohbad, wọ́n ṣago Mohbad. Ẹ́ ọmọ ológo, ọmọ ológo tó ṣá prápra, òun ni Mohbad. Ó dìgbẹ̀yìn ọ̀sẹ̀ kọ́lọ̀ umbrella kó tó mọ̀ pẹ́rù ló ń rù. Ó dìgbẹ̀yìn ayé ló ń rù, ó dìgbẹ̀yìn ayé kí ìyá Mohbad kó tó mọ̀ pé òun ti sọ nǹkan tó dáa sọnù, pé òun ti sọ nǹkan tó dáa sọnù. Lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo, a máa rí fún Mohbad. Òkú ẹ̀ ló ń lé wọn kiri, òkú yẹn dẹ̀ máa gbé wọn sáré kàbàkàbà ni. Ṣebí mo ti sọ nínú program kan pé mo ní Mohbad, mo ló wá sọra hàn mí lójú oorun pé ọ̀bẹ má kàn jẹ́, pé òun náà fi gógó òun, pé ọ̀bẹ dúdú, pé òun pé ọ̀bẹ dúdú náà lò fóun, sọ pé ọ̀bẹ dúdú náà fi gún un. Àbí ṣé kò yọ ọ́ lẹ̀ báyìí? Àṣírí wọn tó, àṣírí ìkà òní bo, àṣírí wọn á túbọ̀ mọ́ tú ni, àṣírí wọn á túbọ̀ mọ́ tú lágbára Ọlọ́run. Ogun máa ti gbogbo wọn gbẹ̀yìn àti àtọ̀dọ̀ Fálànà tó Tó sá lọ, ogun máa ti gbogbo wọn gbẹ̀yìn ni. Ṣèbí Fálànà ó ti mọ̀ pé òun ti rẹ́ni tó jù ú lọ báyìí tó ń kojú òun. Ibi tí Wùmí, ibi tó bá fẹ́ sáwọ̀ lábẹ́ ọ̀run mi tì mọ́ ọmọ tó ń gbé ṣèpè, èpè tó ń gbọ́mọ yẹn ṣẹ́, orí ara ẹ̀ fúnra ẹ̀ ló máa fi ru èpè ẹ̀, torí ọmọ ọlọ́mọ ò ránṣẹ́, ọmọ ọlọ́mọ ránṣẹ́ pé kó máa pín transformer máa káàkiri gbogbo àgbà, gbogbo ibi tó wù tó ń pín transformer ẹ lọ. Orí ara ẹ̀ ló máa fi gbèpè ara ẹ̀. Orí Wùmí yẹn fúnra ẹ̀ ló máa fi gbèpè ara ẹ̀, àtìyá àtìyá àti ẹ bọ́ọ̀sẹ̀, orí àwọn méjèèjì lè pé lọ. Ètò tí mo tún fẹ́ dá sí nìyẹn o. Aláàjì, ẹ máa bá ṣe yín lọ o, ẹ ní ṣìṣe o, tọmọtọmọ ẹ ní fúró ilé gbà o. Ẹ bá mi kí àwọn ìbejì yín o àti Àdùfẹ́ Akéwì. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ìyá Èkìtì, Ìyá Èkìtì. Anyway, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ètò Ọlọ́run ajé arére. Hello, ẹ kú ètò. Ọlọ́run ajé arére ayọ̀ ń bẹ̀ o. Justice for Mohbad yìí ó máa ṣeé ṣe o. Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ, ohun mi tó ń gbé ọmọ ẹ̀ ṣépè, nǹkan tó torí ń gbé ọmọ ṣépè ọ̀tọ̀, nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ọ̀tọ̀. Ó ní tó bá jẹ́ torí Liam náà ṣe pa Mohbad, ipe kí ìgbádá ṣe Liam, kí gbòdò ṣe Liam. Nǹkan tí ó ń sọ yẹn, ìyẹn kọ́ ló kàn wá. Ó ti sọ nísọ wípé kó ó ti là á. Èpè tó ń gbéṣẹ́ yẹn kò ń ṣe èpè tó yẹ kó máa ṣe. Èpè tó yẹ kó máa ṣe ni pé tó bá jẹ́ òun lòún pa Mohbad, kí báyìí ṣe òun, kí báyìí ṣe òun ló yẹ kó máa ṣe. Àbí tó bá yẹ kó òun mọ nǹkan kan nípa ikú Mohbad, nǹkan báyìí, nǹkan báyìí ni kó ṣe òun. Tó bá jẹ́ pé òun pa Mohbad torí ogún ẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ni kó ṣe òun. Nǹkan tó yẹ kó máa sọ nìyẹn. Kò í ṣe pé kó máa sọ pé bóyá tó bá jẹ́ torí Liam náà ṣe pa Mohbad. A mọ̀ pé kò ń ṣe torí Liam náà ṣe pa Mohbad. Tó bá jẹ́ pé Liam kò ń ṣe ti Mohbad, kó gbọ́mọ lọ fẹ́ tó lọ ọmọ, kò sí èèyàn kankan tó kan èèyàn kankan kàn ṣe DNA kó jẹ́ kó clear wípé òun Mohbad ló ní Liam. Tí ó bá dẹ̀ kí n ṣe Mohbad ló ní Liam, kán gbé Liam lọ fún kí ẹ tó lé ọmọ, kó lè mọ̀ pé ọmọ òun o, ó wà níbì kan, kó dẹ̀ lọ gbà á lọ́wọ́ ẹ̀ kó tó dé pé aburú ó fa aburú ṣe ọmọ ọlọ́mọ. Torí bó ṣe wà yẹn, ọ̀rọ̀ ọmọ kọ́ ló ba, ọ̀rọ̀ owó àtọ̀rọ̀ bó ṣe máa máa pín nǹkan tó ń pín kiri, torí national cake ni. So kò sí nǹkan tó kan àwa pẹ̀lú gbogbo yẹn. Justice for Mohbad là ń wá. Bàbá Mohbad dẹ̀ ti lọ wá justice for Mohbad ibi tó ti máa rí, nítorí ìjọ àwọn tó ń ṣe ní Nàìjíríà tàbí ní Lagos State, wọ́n fún ní hope. Ó dẹ̀ ti wá hope ẹ̀ lọ síbòmíì. Sọlọ́run dẹ̀ ti ń bá wa ṣe, ó ti ń níyànjú. Kó má cause distraction sí bíbáyìí, kó jẹ́ kí gbogbo nǹkan kó níyànjú. Ọlọ́run á dẹ̀ bá wa yanjú ẹ̀. Màmá mo màmá ẹ̀hún kí ló ti ń jẹ́, kí ló orúkọ ọmọ ẹ̀ kejì? Ìyá Àdúrà. Kí ìyá Àdúrà máa gbọ́, kó máa fèsì àdúrà, kọjọ máa ṣe ohun tó bá wọn. Ọlọ́run wà lókè tó máa ṣèdájọ́ fóun tiẹ̀. Tó bá ṣe ẹrú Wùnmí títí, tó bá yá, àsìkò tí Wùnmí bá lò tán, á jù ú dànù. Agolo mílìkì ní ìyá Mohbad lọ́dọ̀ Wùnmí, ìyá Àdúrà. Agolo mílìkì ní tó bá ti mu mílìkì inú ẹ̀ tán, á jù ú nù. Tó ń ṣojú wo ìwo ibi ojú nǹkan tá a lè sọ yẹn, ọ àfi wọ́n sílẹ̀ fọlọ́run. Bàbá Mohbad, more more grace to your elbow. Ọlọ́run á túbọ̀ máa fún yín lókun àtagbára. Ìjà yìí tẹ̀ ń jà, ẹ̀ jà lájàyè. Abiyamọ gidi ni yín. Ẹ̀yin gangan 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 lẹ jẹ́ ìyá kí bàbá ìyá Mohbad yẹn. Bàbá ni àwọn bàbá tó wà tí wọn ò ń ṣe bàbá gidi, òun ni òun jẹ́. Ẹ̀yin lẹ jẹ́ ìyá, abiyamọ gangan gangan ni yín. Ọlọ́run á dẹ̀ pín yín lérè ayọ̀.
Ẹ̀ ní ṣe lásán lágbára Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú yín. QH Radio, Ọlọ́run á máa fún yín ṣe o, á ṣe é ṣe. Ẹ kú ètò.
Hello sir, ẹ kúrọ̀lẹ́, ẹ kúṣẹ́, ẹ kú weekend yìí, ẹ kú àtàárọ̀. Aláàjì, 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 ẹ̀mẹ́ta ni mo pè. Ẹ má bínú pé mo pè lẹ́ẹ̀mẹ́ta o. Ṣe rí Wùnmí, ọ̀bàyéjẹ́ bọ̀run jẹ́ ni. Ṣé ti yé yín? Kò fẹ́ kán rójútu ọ̀rọ̀ yẹn. Wọ́n ló ṣe ń sọ gbogbo nǹkan tó ń sọ. Tẹ́ bá lọ gbọ́ interview tán fún tó ṣe pẹ̀lú àwọn Àbú Ebẹ̀ àti ẹnìkejì, ẹ rí pé kò tiẹ̀ fún wọn lọ́rọ̀ sọ débi pé Àbú yẹn sọ pé Wùnmí, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀, wọ́kọ́ ló máa sọ gbogbo ọ̀rọ̀, jẹ́ kí n sọ tẹnu mi. Ṣó ti yé yín? Gbogbo ọ̀rọ̀ tó sọ sí bàbá Mohbad, ó parọ́ gidi. Ó lò ní pé kán gbọ́ ọmọ kán wá lọ ṣe DNA fún un. Ìgbà wo ló sọ bẹ́ẹ̀ tó ń parọ́ mọ́kùnrin yẹn? Ṣe bẹ́ẹ̀ rí pé ó ní kó wọ́n máa ra ticket àwọn mẹ́ta lọ sí Amẹ́ríkà tó máa lọ ṣe, wọn ò lè ṣe ní Nàìjíríà. Ah ah, Wùnmí ti balẹ̀ ayé jẹ́ o. Ọlọ́run ló máa tún ilé yẹn ṣe o. Ṣùgbọ́n mi mọ̀ pé kì í ṣe òun ló ń sọ̀rọ̀. Mohbad ó wà lórí ẹ̀mí ẹ̀, and then gbogbo àwọn tó jọ ń sọ̀rọ̀, Mohbad ó ń disturb heart àwọn yẹn, àwọn làwọn yẹn náà ṣe tún ń disturb òun gangan. Ṣó ti yé yín? Wọ́n ń disturb ara wọn ni. Kò sí nǹkan kan o, má dá wọn lóhùn o, má dá wọn lóhùn. Kò sí nǹkan kan, kò sí nǹkan tó máa ṣe bàbá Mohbad. Bàbá Mohbad ló bí Mohbad. Mo sì ń tẹnumọ́ tó yẹ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad, bàbá tó bí Mohbad, kí ìyá Mohbad kò mú síta. Tí ò bá dẹ̀ mú síta, òun fúnra rẹ̀ ọmọ àlè ni. Èyí tó kọ́kọ́ bí yẹn náà ọmọ àlè ni. Àdúrà náà ọmọ àlè ni. Kò lọ́mọ kankan nínú ilé wọn. Tó bá mọ̀ pé òun ò lè mú bàbá tó bí Mohbad jáde, gbogbo àwọn tó kú ọmọ àlè ni. Kí bàbá Mohbad máa tọ́jú àwọn ọmọ ẹ̀ tó ti bí síta, kó fẹ́yàwó mi, kó bímọ, àsìkò wà fún ilé ọkùnrin oṣù tóbìnrin ló ń ṣú. Òun náà ṣe tún bẹ̀rẹ̀ rìn àjò míì. Ọlọ́run adé wà pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ra wọn lóhùn o. Dáàbò mo tẹ̀ ti sọ̀rọ̀ kọjá 5 minutes lọ. Dáàbò.
Ẹ káàsán o, Aláàjì, ẹ kú iṣẹ́ o, ẹ ṣe àdúpẹ́ o, Ọlọ́run máa fún yín ṣe o. Ayé bọ̀bọ̀, àǹtí Àdùfẹ́ eléwì, ẹ kú iṣẹ́, ọ̀pọ̀lọ yóò ní dàrú o, ẹ ṣe àdúpẹ́. Ó ti dètò méjì ní ìsìn tá a gbọ́ láti àárọ̀ tàárọ̀ tí a gbọ́ tí àwọn fámìlì Mohbad, àwọn fámìlì mọ́lẹ̀ tán ṣàlàyé wípé báyìí báyìí nǹkan tó kàn ṣẹlẹ̀ tẹ́mi rí ni pé àsìkò sọ̀rọ̀ sókè ní àwọn èèyàn wá fi opportunity ti bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ tó wọlé. Ṣẹ̀pẹ́ tá bá ti gbọ́ nǹkan kan á ti mọ̀ pé wọ́n ti ń kà ó, wọ́n ti ń ṣe ó, wọ́n ti ń mọ̀ ó. Èmi á kàn wá rọ àwọn èèyàn wa ni èyí tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀, èyí tó kù kò ní tó ìta ti ń bá lọ mọ́. Kára máa farabalẹ̀ tá a bá ti gbọ́. Kò dáa fún kéèyàn máa gbérò yẹn lẹ́jẹ̀ káàkiri. Ó lè ṣèyàn léṣe lágọ̀ọ́ ara. Ẹ̀dẹ̀ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn jù ó ní àwọn àgbàlagbà, tẹ́mi náà jẹ́ kan nínú wọn. Àwa lọ àbí àjọba ti rìtáyà, kí ni ká tó máa ṣe? Ká máa ká gbọ́ rédíò, ká gbọ́ kínní náà ni. Ṣé ni ká fúnra wa ní sùúrù? Àwa gangan, àwa gangan làwọn àgbàlagbà tá a wà lórí ọ̀rọ̀ yìí ni mo fẹ́ bẹ̀ ká fúnra wa ní sùúrù. Wọ́n ní yára láti gbọ́rọ̀, ká lọ́ra láti fèsì, kára máa wò, torí wọn ò máa gbé wá, ẹlòmíì náà ó tún jáde, ṣùgbọ́n àṣírí wọn ò mọ̀ tú, àṣírí wọn ò mọ̀ tú. Ọlọ́run dẹ̀ fún wa ní justice tá à ń wá yìí, Ọlọ́run á fún wa rí.
Ìròyìn ẹlẹ́jẹ̀ ó tún mọ́ wá, wọn ó mọ̀ gbé, wọn ó mọ̀ gbé. Gbogbo àwọn tí side Wùmí náà ó mọ̀ sọ oríṣiríṣi fake, wọn ó mọ̀ sọ. Ṣùgbọ́n kí ni Ọlọ́run kọ́ yóò mọ̀ táṣìírí wọn. Èyí tó bá jótìtọ́ òun ni àwọn ò mú. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lábẹ́nú, Wùmí tó ṣẹ̀ṣẹ̀ wà ń sọ okú báyìí ní ìsìn, jọ sunkún for one day ká tiẹ̀ gbọ́ báyìí gbà tọkọ ẹ̀ kú. Ǹjọ́ sunkún for one day bí nígà ló pè ní bí kan ní ǹjọ́ sunkún for one day. Wọ́n tún wà ń gbé sínú mọ́tò pẹ̀lú òkú ọkọ. Ṣé pápẹ́ lóòótọ́ ríìlì ó jẹ́ pé ikú Ọlọ́run ló pa ìmọ́lẹ̀ ni? Ah, ah. Ṣé ìyàwó gan wọn sọ pé mọ̀ ti dákú, wọ́n mọ̀ ti ṣe nǹkan kan ìgbà wo kò ẹnìkan kò gbọ́, gbogbo ẹ̀ silent as anything ni. Tó wá ṣẹ̀ṣẹ̀ bá ń sunkún ní ìsá àti mọ̀ wípé nígbà tí wọ́n ti rí wípé ibi tọ́rọ̀ ń lọ yìí, ibi tí àwọn ti ṣàdé, àwọn Fálànà gan ti sọ wípé their hands are up, wọn kálukú ti hands up. Ó ní kí wọ́n máa lọ sí bẹ́ẹ̀ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan lọ sọ tẹnu, kálukú lọ sọ tẹnu ẹ̀ ní gidi. Kì í ṣe pé àmú wá gọsẹ́gbẹ́ kan tó bá lòun láṣìírí kan lọ́wọ́, kó tú àṣírí tó ní lọ́wọ́. Tí ìbáṣepọ̀ ni wọ́n yàn níparí iṣẹ́ yóò sọ tó dáwò rí ibi tí ẹyọkọ èèyàn ti ń kú, tí ó jẹ́ wípé kò ní jẹ́ wípé ara èèyàn ó gbóná. Gbogbo bẹ̀kẹ́ silent ni. Bàbá yìí nìkan náà ni, bàbá yìí nìkan náà ni, bàbá yìí nìkan náà ló mú lómi. Àtìyá náà tó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nísìn, wọ́n ti gbà wípé kò síbi tá a fẹ́ gbé dé tẹ́lẹ̀. Ìyá náà pamọ́ ni ní jẹ ṣíkì, ní jẹ bọ̀kọ́tọ̀ nílé wọn. Ó pa mí, ó pa mí ni. Àbóbìnrin kọ́ ni mo ti máa ká lára jù? Àbóbìnrin kọ́ ló yẹ kó kára jù odidi oṣù 9? Àmọ́ yẹn mọ̀ tiẹ̀ fìdí jóná ni o. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run púpọ̀. Tí ẹlẹ́ẹ̀kejì tí ẹni Wùmí sọ wípé báyìí báyìí báyìí, mo like bí ìgbésẹ̀ táwọn ilé alọ́ba, mo like ìgbésẹ̀ tí wọ́n gbé, tí wọ́n ṣe ní evidence àwọn rèé o, tí wọ́n gbé sínú ìwé. Owó kékeré kọ́, owó kékeré kọ́ náà fi gbé sínú ìwé yẹn. Mo like bí wọ́n ṣe ṣe. Ó ń wá bùbí tí ó ti lọ kọ́ sẹ́yìn sí kinní kan, kò sí tó jọ bí ó tiẹ̀ wá lọ bìkan bí ó ṣe eléyìí tí wọ́n ṣe yìí kan jẹ́ ká gba justice lórí. Àbí kí ló ń kálukú ń sá gìrìgìrì káàkiri fún wọn? Sálọ títí oṣù 2, wọn sálọ tó di oṣù 3. Kí wọ́n fúnra wọn ní sùúrù, kí wọ́n jọ. Ẹni tó bá fẹ́ wá sọ tẹnu ẹ̀, kó wá jáde wá sọ tẹnu ẹ̀. Kí wọ́n wá sọ tẹnu wọn. Ó yẹ kí Dàrúsà náà wá. Ṣé wọn pò kìkì rẹ̀ tó ní pé bó ṣe ń bá mú kó sọ fún wa ibi tó ti kọ́ṣẹ́? Ó yẹ kó jáde wá. Ọmọ ìṣá àdáràn kí kó mọ̀ tán. Ó yẹ kó jáde, kí gbogbo wọn jáde lọ́kọ̀ọ̀kan. Ọ̀kan bẹ́ẹ̀ ká máa gbọ́ àti ìlọ́kọ̀tù níyò ṣe ráyé àlẹ́ pẹ́ gbàdájọ́. Aláàjì, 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 ẹ̀mí ló mú pè yín. Àlẹ́ ẹgbẹ́ bá ti bẹ̀rẹ̀ kóòtù ìdájọ́ àti ìlọ́kọ̀tù ní ìsìn, gbogbo ìdájọ́ kọ́ la ti fẹ́ rí ni. Wọ́n sì ti mọ̀ pé tí bàbá mi fi lè jáde wá, bàbá ní evidence tí ó ti wà lọ́wọ́ rẹ̀. Kò síbi táwọn lọ́ọ̀yà wọn Wùmí tó fẹ́ gbà mí ìríbi tí ọkùnrin yẹn ti kú tí ẹ̀ ti ń gba lọ́ọ̀yà àti ẹ̀ lọ́tọ̀. Olóòtú. Liam ló pa Mohbad nítorí pé Liam ló bí Mohbad kọ́hún. Àbẹ́ ẹ̀ wá gbà mí ní àbọ̀mọdún mélòó ni tí o mọ̀ gbà kú èèyàn kù kó kàn sọ játijàti lẹ́nu. Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí Mohbad kó jọ, kó dìde, kí mọ̀lẹ́ gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ kó dìde, kó túbọ̀ bá tàn mọ́lẹ̀ sí gbogbo kìíní yóò mọ̀ sọ wọ́n lọ́rùn ni. Ó kálukú ó wù tẹnu rẹ̀ wàláì yọ, ó kálukú ó mọ̀ sọ tẹnu rẹ̀ ni. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, ẹ ṣeun, àdúpẹ́. Like irú ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, lèmi gẹ́gẹ́ bí ẹnìkan mo like ẹ̀. Ìyókù tó bá tún kù, Ọlọ́run bá wa ṣe ẹ̀ kí wọ́n máa gbé bọ̀. Kò sí tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ bá mi play voice note yìí o. Ẹ ṣé wà láàjì, ó dàbọ̀. Justice for Mohbad.
Hello, Alhaji, ẹ kalẹ̀ o.
Ẹ mọ̀, people's opinion tèmi máa fi síbẹ̀ ni wípé ẹni tó ní ọmọ tó wà lọ́wọ́ Wùnmí, tó bá mọ̀ pé òun fẹ́ ọmọ, òun like ọmọ, kó fi wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, kó lọ gba ọmọ lọ́wọ́ Wùnmí, torí pé Wùnmí bó ṣe wà yẹn, ó ti mọ omi ọ̀dájú, ọ̀dájú ọmọ ni. Ọmọ tó ti wà níta ti pẹ́. Ẹ mọ ọdún èèyàn, ẹ mọ èèyàn mélòó ni tí ọmọ yẹn ti pa àbí tó ti poison, tó ti gún lábẹ́rẹ́, abẹ́rẹ́ ikú tó ti ránṣẹ́, tó ti ṣe. And bó ṣe wà yẹn, ó ń gbé, ó mu wọ̀rọ̀gọ̀dọ̀. Ṣé ti yé yín? Gbogbo àwọn nǹkan tó ń gbé sórí tó mu yẹn, ó mu gbó, mu gbogbo ẹ̀. Àwọn èèyàn tó bá ti ń ṣerú àwọn nǹkan yẹn, tó dẹ̀ níwà burúkú báyẹn, kàn ń wo ọmọ lọ́wọ́ ẹ̀ ni. Kò nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání, kò nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání. Kì í ṣe Mohbad ńgbà ayé ẹ̀ ló máa ń gbọ́mọ sẹ́yìn, tó ṣe gbogbo ẹ̀, tó ṣe gbá. Kò ní ìfẹ́ ọmọ tí ó gbé dání. So kò cost Wùnmí láti ṣe anything pẹ̀lú ọmọ yẹn. So tí gbogbo wa bá ń sọ̀rọ̀ pé ọmọ yẹn wọ́n dífá fún, wọ́n ṣe kinní kan, ṣé bí ìyá ẹ̀ ni? Àwọn eléyìí, wọn ò kì í ní, wọn ò dájú èèyàn ní ohun tó lè mú ọkọ ẹ̀, tó lè pa ọkọ ẹ̀. Ṣó ti ẹ kàn sọ pé kọ́ máa sọ pé òun ló pa ọkọ ẹ̀? Everybody mọ̀ pé òun ló pa. So lọ́rọ̀ tó lóyìnbó náà sọ, everybody mọ̀ pé òun ló pa. Kó bọ́ síta. Tó bá mọ̀ pé ọmọ yẹn, ọmọ Alọ́ba ni, kó lọ ṣe DNA. Tí ó bá ṣe DNA, kó pe ẹni tó ní ọmọ. Ẹni tó ní ọmọ gan mọ̀, ẹni tó ní ọmọ gan mọ̀ pé òun ló ní ọmọ. Tẹ́ni tó ní ọmọ gan bá wá nídìí ọmọ, kó bọ́ síta, kó gbọ́mọ ẹ̀. Torí ìyẹn bó ṣe wà yẹn, ọ̀dájú ni, ọ̀dájú abiyamọ ni. Eléyìí kò cost ẹ̀ lẹ́nìtì láti ṣe anything fọmọ yẹn tó máa ní ẹ àwọn tó ń ṣe fún àwọn kinní kan ni. Èyí tó ń gbé jáde lójoojúmọ́, tó ń gbé jáde, tó ní ẹ wọ́n fẹ́ pa àwọn, fẹ́ ṣe kinní kan, ṣe bí lọ́ọ̀yà ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Dáàtì bàbá tó ń gbé, tó jẹ́ lọ́ọ̀yà yẹn, ó ti mọ̀ pé kò sí ọ̀nà kankan fóun nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wọnú ẹ̀. Àwọn information tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ní lọ́wọ́, bàbá Mohbad fúnra rẹ̀ wò ní àwọn ará kò, àwọn boys kòdú tán bọ́ síta, tán fún bàbá Mohbad ní, tán fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nípa ọ̀rọ̀ yẹn. So àwọn ń ṣe silent, àwọn èèyàn tó ti ṣe silent investigation, gbogbo ẹ̀ náà ti gbé jáde fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wùnmí mọ̀ pé kò sí safe fún un. Lọ́ọ̀yà ẹ̀ gangan, bàbá tó ń defend ẹ̀, ó mọ̀ pé kò sí safe fóun. Wọn ò dẹ̀ lè rí ìdíjókòó. Bí màmá yẹn ṣe máa ń sọ pé ọmọ rí igbá ni, wọn ò rí ìdíjókòó, wọn ò lè rí ìdíjókòó. Òun àti ìyá Mohbad, àrò mẹ́ta ni àti yẹ ṣé wàá rí ọba tó yẹ pé ó máa ń tú wọn kán, ó máa ń tú wọn ká bí tán pé ń dáná ọ̀rọ̀, ó ti tú wọn ká. Ọbẹ̀ wọn tí wọ́n ń sè lórí àròyìn, ó ti dà sínú náà. So anybody nínú wọn tó bá lọ́wọ́ nú ẹ̀, ó máa go down for it ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan sọ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, èpè ló fi síwájú. Ó ní iṣẹ́ tóun fẹ́ ṣe, ẹni tó bá fẹ́ dìhun lọ́wọ́, ó lọ́lọ́run ló máa mú kúrò lọ́nà fóun. Àfẹni tó bá ní inú rẹ̀ pẹ̀lú ẹ̀ ló kù ló máa jèrè ẹ̀. So àwa ń dúró de justice. So àti ẹ̀fẹ́ kí nǹkan kan ṣe kó ṣe Wùnmí, kó lè rí bí ìjìyà ẹ̀ lórí lójú pálí ọmọ ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ tí nǹkan kan ṣe ọmọ ẹ̀, ṣùgbọ́n èmi ń tẹnu mọ́, ṣe rí àwọn tó bá ń ṣe kinní yẹn, wọ́n pọ̀ bí, torí medical line lèmi ti ń ṣiṣẹ́. Ṣé ti yé yín? A mọ̀ wọ́n dáadáa. Wọn ò nífẹ̀ẹ́ ọmọ fún nǹkan kan. Nǹkan tí wọ́n ń gbé símú yẹn òun ni wọ́n nífẹ̀ẹ́. Wọ́n nífẹ̀ẹ́ ju ọmọ wọn lọ. So nǹkan tẹ̀mí máa sọ nìyẹn. So ẹ jẹ́ bá mi play kinní mi, voice mail mi kò tiẹ̀ pé 400 minutes, kò pé 4 minutes pàápàá ó dá.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà o, àkú iṣẹ́ ní o, àkú àfọmọ ènìyàn ṣe, àkú weekend náà. Mo kí yín, mo kí gbogbo àwọn àmẹ̀wá yín nínú studio ń bẹ̀ lẹ́nu. Ẹ̀kú àtúntònú. Ṣé eré tẹ́ ẹ mú wá fún wa ní ẹlẹ́ẹ̀kejì yìí lé ní Alhaji Hamzat Quadri, tẹ́ ẹ bá gẹṣin nínú mi, ẹ ní kọsẹ̀. Tẹ́ ẹ gún ẹṣin tí mo gbé inú mi kalẹ̀ báyìí, tí ẹṣin yẹn ń ṣe kútúpà kútúpà, ẹṣin dondo, ẹ lè kọsẹ̀, ẹ máa gúnlẹ̀ ayọ̀ sébùté ògo ni. Nítorí ohun tí àwọn ẹbí Alọ́ba dìde tí wọ́n ṣe.
Ó ti lọ dùn nínú mi jù. Nǹkan tá à ń fẹ́ kí wọ́n máa ṣe ní àpapọ̀ ni fún baba Mohbad, kí wọ́n dìde, kí wọ́n ran baba Mohbad lọ́wọ́. Tírú nǹkan báyìí bá ti jáde, kí wọ́n dìde, kí wọ́n dẹ̀ pe lọ́ọ̀yà yẹn. Bó ṣe yẹ kí lọ́ọ̀yà ṣiṣẹ́ gangan ló ṣe iṣẹ́ yìí. Bó ṣe yẹ kí lọ́ọ̀yà kó ṣe iṣẹ́ bẹ́ẹ̀ gan ló ṣe ṣe iṣẹ́ yìí. Alhaji Hamzat Quadri, èmi ò ní parọ́ fún yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe program ẹlẹ́ni mò ń gbọ́, because Bluetooth wà ní etí mi, ṣùgbọ́n mi ráyè pé mo busy lẹ́ni gan lọ́fíìsì, mo busy táwọn èèyàn wà níwájú mi gan gidi. Ohun tí ó jẹ́ kí n pè fún program méjèèjì nìyẹn, àti àwọn tó ń gbé fake píṣọ àdúrà kiri, ohun tí àdúrà ò sọ tán ní àdúrà sọ. Gbogbo program ẹ̀ náà ni mo gbọ́ kẹ́ tó wá ṣe ẹlẹ́ẹ̀kejì yìí. Ṣùgbọ́n inú mi dùn lọ́pọ̀lọpọ̀ bí àwọn ẹbí Alọ́ba lápapọ̀ bọ́ ṣe dìde tí wọ́n dá Wùmí lóhùn, tó dẹ̀ jẹ́ pé nínú newspaper náà ti fi dá a lóhùn. Àdúrà tí mo ń gbà fún lọ́ọ̀yà ni pé okun àti agbára, ìmọ̀ àti òye, kí Ọlọ́run bá kó má fi hàn, nítorí pé kí ni àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́ o. Àfi ẹni tí ó bá fi orí tì títí dé òpin, òun ni ìwé mímọ́ ní pé a ó gbàlà. Ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run tó ń bẹ nínú ìwé mímọ́ yẹn, ó ní òun ni a ó gbàlà. Kí lọ́ọ̀yà yẹn kàn dìde, nítorí gbogbo ète tí Wùmí ń lò, ète burúkú ni o, ète burúkú ni. Gbogbo àwọn èèyàn tó ní pé kò ń ṣe ọgbọ́n 24 years old ló wà nínú ọmọ yẹn. Mọ́mí mi kan tiẹ̀ sọ, wọ́n ní ọgbọ́n 224 years old ló wà nínú ẹ̀. Ó ti di dandan kó wà nínú ẹ̀ nígbà tó jẹ́ pé bí yẹ ṣe ń lò ó nìyẹn kó tó retire kúrò nínú iṣẹ́ ọlọ́pàá. Ẹni bí ni làájọ, ó jogún ìwà burúkú lọ́wọ́ ìyá tó bí. Ó tún súnmọ́ fake mother to Mohbad, ó tún jogún ìwà burúkú. Ọ̀bọ ń gbé ọ̀bọ gọ̀pẹ́, fake mother to Mohbad pẹ̀lú Wùmí, ọ̀bọ ń gbé ọ̀bọ gun ọ̀pẹ ni. Irú àwọn ló máa ń rí àwọn he. Bí lọ́ọ̀yà ṣe bá wa ṣe iṣẹ́ yìí ló ti dùn mọ́ mi nínú jù. Kọ́lọ́run bá wa jogún ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín. But Alhaji Hamzat Quadri, ẹ máa bá wa gba lọ́ọ̀yà yẹn ní ìmọ̀ràn kan o. Ṣé ẹ rí defamation of character tí Wùmí máa ń gbé jáde yẹn? Ó ti tó gẹ́. A fẹ́ kí lọ́ọ̀yà bàbá Mohbad kó pa á ní ẹnu mọ́. Lóòótọ́ ọ̀rọ̀ ti wà ní court, ṣùgbọ́n ẹni ọ̀rọ̀ burúkú tí Wùmí bá padà gbé jáde báyìí nísìnyí, ó yẹ kó sùn Wùmí sí kóòtù ni o. Kó má fojú wò pé ìyàwó ọmọ wọn ni mọ́, nítorí òun ti rí i pé òun ò ń ṣe ìyàwó Mohbad. Even gan tí ò bá ń ṣe pé bó ṣe jẹ́, kò ń ṣe àlè Mohbad. Ọlọ́run ti ní pé bí ìrìn àjò Mohbad ṣe máa rí nìyẹn, òun lórí yẹn. Tó bá ti lè jáde, tó bá tún ti sọ ìsọkísọ, a fẹ́ kí lọ́ọ̀yà yẹn kí wọ́n dìde, kí wọ́n sùn ẹ̀ sí court, nítorí gbogbo ohun tó ń sọ ìbanilórúkọ jẹ́ ni, tí kò dẹ̀ sí kankan nínú àwọn ẹbí Alọ́ba tí wọ́n dìde láti ṣe nǹkan yẹn fún un. Tó bá ti lè padà jáde, kí lọ́ọ̀yà bàbá Mohbad kó sùn ẹ̀ sí court ni, nítorí bó ṣe wà ẹ́, kò ní evidence kankan rárá. Òun náà ṣe sọ fún un pé tó bá dá a lójú pé bàbá Mohbad bá ń fi ikú lé kiri, kí ló dé tí ò sọ ẹni tí ó ń fi ikú lé kiri yẹn gangan, nọ́mbà ẹni yẹn, kó dẹ̀ tẹ̀ jáde, káwọn bá wá ojútùú sínú ọ̀rọ̀ yẹn. Wọ́n gbọ́dọ̀ sún ẹ̀ sí kóòtù ni, nítorí gbogbo tó ń ṣe ó túmọ̀ sí defamation of character, kò dẹ̀ dáa. Èyí tí mo fẹ́ fi kọ́gùn ọ̀rọ̀ mi, Alhaji Hamzat Quadri, òun ni wípé kí lọ́ọ̀yà bàbá Mohbad kí wọ́n dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn embassy kan write wọn, títí kan airport. Bó bá fẹ́ wọ mọ́tò, kó fẹ́ bá orí omi lọ, kó fẹ́ bá ilẹ̀ẹ́lẹ̀ lọ, kí wọ́n dìde kán write gbogbo ohun tó yẹ kán write, ibi tó yẹ kán write sí kán write ẹ̀, nítorí ọ̀rọ̀ Wùmí ó fẹ́ sá lọ ni, ó fẹ́ sá lọ ni. A dẹ̀ nígbà fún un. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi play voice note mi. A nígbà fún un kó sá lọ. Ẹ ṣeun.
A jẹ́ pé èkó máa di lọ́la ní abala people's opinion fún ti àṣálẹ̀ yìí. A máa máa lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ for now, kálíbà tó ní àǹfààní láti padà wá rí yín tó bá di lọ́la. Ẹ ṣé gan-an ní adúpẹ́ dúpẹ́ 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 o. Quadri Hamzat olóko mi, ó dọ̀là, ó dàrọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.